Ọmọ tó gbọ́ràn kò ṣòro mọ̀. Bí ọmọdé kan tí àwọn òbí rẹ̀ gbé gbogbo oúnjẹ sórí tábìlì fún. Ṣùgbọ́n wọ́n pàṣẹ fún wípé kò gbọdọ̀ fọwọ́ kan oúnjẹ yìí títí di ìgbà tí àwọn ò fi pàṣẹ fún un pé kó ṣe bẹ́ẹ̀. Àwọn òbí yìí bá jáde. Ọmọ yìí kì í ṣe nǹkan tí àwọn òbí rẹ̀ bá ní kó má ṣe o. Títí tí wọ́n fi lọ tí wọ́n fi dé, ọmọ yìí ò fọwọ́ kan oúnjẹ náà. Nígbà tí wọ́n wọlé dé wẹ́rẹ́, wọ́n bá pè é, "Àdùkẹ́, ó yá, gbàdúrà sí oúnjẹ rẹ kí o jẹ ẹ́." Ọmọ yìí sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní.
Bí ìtàn ọmọdébìnrin tí a ṣẹ̀ gbọ́ tán yìí, a rí wípé ọ̀rọ̀ a máa ṣàkóso ohun tí à ń ṣe. A fẹ́ kọ́ ní ìsinsìnyí nípa bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń tú tí ó sì ń dè. Jẹ́ kí a tẹ́tí sílẹ̀ báyìí.
A sọ fún wa nínú Jónà orí 3 ẹsẹ̀ 6 wípé ọ̀rọ̀ náà sì dé ọ̀dọ̀ ọba Nínéfè. Ro báyìí o, ronú nípa eléyìí. Ọ̀rọ̀ náà dé ọ̀dọ̀ ọba Nínéfè, ó sì dìde kúrò lórí ìtẹ́ rẹ̀, ó sì bọ́ aṣọ ìgúnwà rẹ̀ kúrò lára rẹ̀, ó sì daṣọ ọ̀fọ̀ bora, ó sì jókòó nínú eérú. A wá sọ fún wa ní ẹsẹ̀ 7, ó sì wí pé kí a la Nínéfè já nípa àṣẹ ọba àti àwọn àgbààgbà rẹ̀ pé má ṣe jẹ́ kí ènìyàn tàbí ẹranko, ọ̀wọ́ ẹran tàbí agbo ẹran tọ́ ohunkóhun wò, má jẹ́ kí wọ́n jẹun, má jẹ́ kí wọ́n mu omi. Ní ẹsẹ̀ 8, ṣùgbọ́n jẹ́ kí ènìyàn àti ẹranko fi aṣọ ọ̀fọ̀ bora, kí wọ́n sì kígbe kíkan sí Ọlọ́run, sì jẹ́ kí wọ́n yí padà, ṣùgbọ́n jẹ́ kí wọ́n kí ó yí padà. Eléyìí ni ìfẹ́ ọkàn Ọlọ́run, ṣùgbọ́n jẹ́ kí wọ́n yí padà. Èyí ni nǹkan tí Ọlọ́run ń retí. Ó ti ń retí, ó ń béèrè ìrònúpìwàdà. Bí wọn kò bá ronúpìwàdà, ohun gbogbo tí Jónà sọ ìbá ti wá sí ìmúṣẹ, wọn bá ti kú nínú ẹ̀ṣẹ̀ wọn, wọn bá ti kú sínú ẹ̀ṣẹ̀ wọn, wọn bá wá ṣègbé títí ayérayé. Ṣùgbọ́n òye yé yín wípé Jónà sí ní Néfè láti mú orí wọn yá, láti mú wọn rẹ́rìn-ín. Àwọn kan lérò wípé àkókò ìmórí ẹni yá nìyí o, àkókò láti ru èèyàn sókè, àkókò láti láyọ̀, ká rẹ́rìn-ín, ká jó. Ó jẹ́ àkókò tó lọ́wọ́, àkókò tó ṣe pàtàkì tá yẹ ayé wa wò, àkókò tó yẹ ká béèrè wípé kí lèrè díẹ̀ tí gbogbo òdodo àti ìdájọ́ Ọlọ́run yìí fi ń wá sínú ayé ẹnikẹ́ni tàbí ẹbí tàbí àwùjọ. Ká wá wò pé kí ni ohun tó ń bí Ọlọ́run nínú, pé Ọlọ́run bínú sórí ẹlẹ́ṣẹ̀ lójoojúmọ́. Síbẹ̀ ìbínú yìí bá tẹ̀síwájú bẹ́ẹ̀, tí ẹlẹ́ṣẹ̀ ò bá ronú pìwàdà, ẹlẹ́ṣẹ̀ náà yóò kú sínú ẹ̀ṣẹ̀ rẹ̀, yóò ṣègbé nínú ẹ̀ṣẹ̀ rẹ̀, yóò sì lọ sí ọ̀run àpáàdì títí ayérayé, títí ayérayé, nítorí wípé ó mú ọ̀rọ̀ Ọlọ́run, ìwàásù Ọlọ́run fún ọ̀rọ̀ àwàdà. Ṣùgbọ́n àwọn èèyàn wọ̀nyí mo mú lọ́rọ̀ àwàdà o. Ọba sọ wípé jẹ́ kí wọ́n kí ó kígbe kíkan sí Ọlọ́run, sì jẹ́ kí wọ́n yí padà olókólókò kúrò ní ọ̀nà ibi rẹ̀ àti kúrò nínú ìwà agbára, ìwà ipá, ìwà ìpànìyàn, èrò ìpànìyàn, nínú ìwà búburú wọn, kúrò nínú ìwà agbára tí ó wà lọ́wọ́ wọn. Ẹ rí ọba yìí, ó jẹ́ kó yé ni yékéyéké ní tí ìrònúpìwàdà túmọ̀ sí pé tí wọ́n yí padà kúrò nínú rẹ̀, ní tí wọ́n yí kúrò, tí wọ́n sì yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run, kí wọ́n yí padà kúrò nínú ìwà búburú wọn àtẹ̀yìnwá, kí wọ́n sì yí sínú òdodo Ọlọ́run. Ó náà sọ̀rọ̀ béèrè lónìí ní ẹsẹ̀ 9, ó ní ta ni lè mọ̀ bí Ọlọ́run bá yí padà kí ó sì ronúpìwàdà? Bí àwa bá ronúpìwàdà, Ọlọ́run òun náà fúnra rẹ̀ báwa ṣe yí padà tá ronúpìwàdà ló wa pẹ̀lú yóò ronúpìwàdà kí ó sì yí padà kúrò nínú ìbínú gbígbóná rẹ̀. Kí àwa Má ṣègbé. Báyìí ní ẹsẹ̀ 10, a sọ fún wa wípé Ọlọ́run sì rí ìṣe wọn, Ọlọ́run sì rí ayé wọn, Ọlọ́run sì rí ìyípadà ọkàn wọn, Ọlọ́run rí ìrònúpìwàdà wọn, Ọlọ́run rí ìjólóòtọ́ ọkàn wọn, Ọlọ́run rí wípé wọn ò fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ òun, Ọlọ́run rí pé wọ́n mú ọ̀rọ̀ òun lọ́kùnkúndùn, Ọlọ́run wọ́n pé wọ́n yí padà kúrò ní ọ̀nà ibi wọn. Ọlọ́run sì ronúpìwàdà ibi tí òun ti wí pé òun ó ṣe sí wọn, òun kò sì ṣe mọ́. Bó ṣe ronúpìwàdà lálẹ́ yìí, ìdájọ́ Ọlọ́run yóò kúrò lórí rẹ, ìbínú Ọlọ́run yóò di mímú kúrò nínú ayé rẹ. Ohun gbogbo náà tó ti ń bèrè pé kílódé tèrè fi ń ṣẹlẹ̀, kílódé tèrè fi ń ṣẹlẹ̀. Orí ọ̀pọ̀lọpọ̀ ní òye wípé ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ sí wọn, bí àwọn bá lè jókòó kí wọ́n ronú pé kí ló dé tí nǹkan ṣe fá sórí àwọn. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kùn, wọ́n ṣàwáwí, wọ́n ráhùn, ejò amúnúbíná dé, ó bẹ̀rẹ̀ sí bù wọ́n sán nítorí ohun tí wọ́n ti ṣe ní Abimeleki ọba, ó ti gba ìyàwó Abrahamu. Báyìí a wá rí wípé àìsàn ìyàgàn ó ti wà nínú gbogbo ẹbí nítorí ohun tó ti ṣe ní bíi Fáráò àti àwọn ènìyàn rẹ̀ ṣe ṣègbé sínú òkun pupa nítorí nǹkan tí wọ́n ti ṣe ní bí Ananiah àti Sàfírà bí wọ́n ṣe ṣègbé tí wọ́n kú ikú àìtọ́jọ́ nítorí nǹkan tí wọ́n ti ṣe ní nínú píparọ́ ṣíṣèké sí ẹ̀mí mímọ́. Ọkùnrin yìí sọ pé ẹ̀ṣẹ̀ wa ni ó mú àwọn ibi yìí wá sí orí wa. Báyìí bá a ṣe ronúpìwàdà, bá a ṣe yí padà, tí a sì pé Olúwa, á mọ̀ wípé Jésù Kristi nìkan ni olùgbàlà. Jésù Kristi ó sì lè ó tó láti mú gbogbo ibi yí padà kúrò nínú ayé wa lẹ́yìn ìgbà tá a bá ronúpìwàdà. Dájúdájú àánú Ọlọ́run yóò farahàn nínú ayé rẹ.
Àmín. Ǹjẹ́ o mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run yìí ó lè gbanilà kí ó sì woni sàn? A máa tú òǹdè sílẹ̀ gan pàápàá kí ó sì ṣílẹ̀kùn àṣeyọrí tí a ti sé mọ́ni. Ọ̀rọ̀ yìí ó wà nítòsí rẹ báyìí o. Lákòókò yìí bí ọ̀rọ̀ náà ṣe máa jáde wá, mo mọ̀ wípé yóò tún ayé rẹ ṣe lórúkọ Jésù.
Àmín. Ṣùgbọ́n mo mọ̀ pé ò fẹ́ràn ṣùgbọ́n, ṣùgbọ́n ṣùgbọ́n kan wà. Ọ̀rọ̀ yìí ó ṣiṣẹ́ agbára nínú ayé rẹ tí o bá lè gba Jésù wọlé sínú ọkàn rẹ. Sọ fún Jésù wípé o ṣetán báyìí láti gbà á gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ. Ọ̀mọ̀wé Kúmúyì ń bọ̀ báyìí láti darí wa nínú àdúrà ìgbàlà.
Ìgbàlà ó wà lárọ̀ọ́wọ́tó, sóò ṣe tán. Mo ní sóò ṣe tán. Ìdáríjì ó wà ní àrọ́wọ́tó, sóò ṣe tán. Òmìnira pátápátá wà ní àrọ́wọ́tó, sóò ṣe tán. Ìyanu Ọlọ́run tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ ó wà lárọ̀ọ́wọ́tó fún gbogbo èèyàn, fún olókòlókò, sóò ti ṣe tán. Àánú Ọlọ́run, oore Ọlọ́run láti farahàn nínú ayé rẹ lálẹ́ yìí ó wà lárọ̀ọ́wọ́tó kó ṣẹlẹ̀, sóò ṣe tán. Níbo ló wà? Tẹ orí rẹ ba kó sì díjú rẹ. Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ń bèrè kan ṣoṣo fún ni pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Tẹ̀dídé dúró síbẹ̀, ń ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín fún wákàtí yìí. A mọ̀ wípé ọ̀rọ̀ ìgbàlà wa kàn yín lọ́kùnkúndùn. Ẹ fẹ́ láti dáríjì wá. Ẹ sì rí olúkúlùkù báyìí tí wọ́n jó lóòótọ́ nínú ọkàn wọn, tí wọ́n ké pè yín, àwọn tí wọ́n ti yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀, kúrò nínú àìṣedéédé, kúrò nínú àìṣòdodo, tí wọ́n dẹ̀ yí padà sọ́dọ̀ Olúwa báyìí, tí wọ́n gbé Olúwa gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà wọn. Ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé kí ẹ pa gbogbo àìṣedéédé wọn rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ wọn, kí ó jẹ́ pé gbogbo ẹrù ẹ̀ṣẹ̀, ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ mú kúrò nínú ayé wọn. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà, ayọ̀ ìdáríjì, àní ayọ̀ òmìnira bọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ tí ó wá sínú ayé wọn nísinsìnyí. Àwọn tó wà níhìn yìí, àwọn tó wà lọ́hùn yẹn, ní ibi gbogbo lórí ẹ̀rọ ayélujára, ẹ jẹ́ kí ayọ̀ ìdáríjì kó wá sí orí olókólókò báyìí.
Ní orúkọ Jésù tó ní agbára ní a gbàdúrà. Báyìí òun wá fún ìwòsàn rẹ, òun wá fún ìdáǹdè rẹ. Ó ń ṣẹlẹ̀ nísinsìnyí. Níbo ló wà? Na ọwọ́ kan sókè, kó o gbé ọwọ́ kejì lé ara rẹ, kó o ní bẹ́ẹ̀ ni Olúwa, mo wà níbí. Mo mọ̀ pé ilẹ̀kùn náà ti ṣí sílẹ̀, mo sì ti wọlé wá. Iṣẹ́ ìyanu rẹ yóò sì wá bọ̀ níbẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín, a fi ìbùkún forúkọ yín, nítorí pé Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run onímọ̀, ẹ sì rí olúkúlùkù ní ibi gbogbo. Olúwa mọ̀ wípé agbára yín kò lè kùnà, orúkọ Jésù kò lè kùnà. A mú olúkúlùkù tọ̀ yín wá nísinsìnyí pé ká ẹ ṣí ilẹ̀kùn àwọn iṣẹ́ ìyanu sílẹ̀, ẹ fọwọ́ kan ayé wọn ní orúkọ Jésù. Níbi tẹ́ ẹ bá ti sọ pé bẹ́ẹ̀ ni, Sátánì kò lè sọ pé bẹ́ẹ̀ kọ́, Èṣù ò lè sọ pé bẹ́ẹ̀ kọ́, àwọn alágbára òkùnkùn lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Kò sí ọkùnrin kan, kò sí obìnrin kan ní ibikíbi tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni sí iṣẹ́ ìyanu, bẹ́ẹ̀ ni sí ìwòsàn wa, bẹ́ẹ̀ ni sí ìdáǹdè wa, bẹ́ẹ̀ ni sí ìfarahàn agbára yín. Àti pé kò sí ọkùnrin kan, kò sí obìnrin kankan tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́ sí iṣẹ́ ìyanu yín lórúkọ Jésù. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ojú tó fọ́ kó di lílà. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni pé kí ìsìnwín kó di mímú kúrò. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni pé ibi tó wú yẹn kó kúrò nínú ikùn wọn. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ìdáǹdè àti jíjẹ́ gbogbo àjàgà fún olúkúlùkù. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni wípé kẹ́ ẹ wá láti dá olúkúlùkù nídè. Ẹ mú agbára ìdáǹdè yín wá sí orí olúkúlùkù lálẹ́ yìí ní orúkọ Jésù. Iṣẹ́ ìyanu tí ń yani lẹ́nu nínú ayé rẹ, iṣẹ́ ìyanu tó ká mọ̀mọ̀ nínú ayé rẹ, gba iṣẹ́ ìyanu rẹ báyìí lórúkọ Jésù. Gba ìwòsàn rẹ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí agbára tó já gbogbo àjàgà kó wá sínú ayé rẹ nísinsìnyí, kó já gbogbo àjàgà ayé rẹ. Iṣẹ́ ìyanu lọ́wọ́ ọ̀tún, iṣẹ́ ìyanu lọ́wọ́ àlàáfíà, iṣẹ́ ìyanu ní ìwọ́ iwájú, iṣẹ́ ìyanu fún àwọn ọ̀dọ́, iṣẹ́ ìyanu fún àwọn arúgbó, iṣẹ́ ìyanu fún àwọn aláìlera, iṣẹ́ ìyanu ní ibi gbogbo nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ fi ìdí iṣẹ́ agbára ńlá yín múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa, dúpẹ́ nítorí wípé a mọ̀ pé ẹ ti ṣe é, ẹ ti ṣe é, ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ tún jẹ́ra GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ darapọ̀ pẹ̀lú wa bí ẹ ti máa ń ṣe lóòrèkóòrè. A tún máa fi fọ́nrán mìíràn sọwọ́ sórí àtẹ̀yí kan náà. A dẹ̀ ń fi àkókò yìí rọ̀ yìí wípé ẹ máa bá wa ká lọ, nítorí pé Olúwa Ọlọ́run á ṣe yín ní ire. Bákan náà, látìgbàdégbà lẹ lè ní àsopọ̀ pẹ̀lú wa láti ṣe àjọpín ẹ̀rí yín pẹ̀lú wa, láti mọ bí ọ̀rọ̀ yìí ṣe nípa lórí ayé yín tó. Ẹ lè fi irú ẹ̀rí bẹ́ẹ̀ ṣọwọ́ sí wa lórí ìkànnì yìí www.dclm.org/connect láti ṣe àjọpín bí ọ̀rọ̀ Ọlọ́run ti nípa lórí ayé yín tó. Bákan náà, ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmóyì ìmíì tún ń bọ̀ lọ́nà lọ́wọ́lọ́wọ́ báyìí, tí mo sì mọ̀ wípé á jẹ́ àkókò ìbùkún fún ọ, àgbọ̀n ọ̀gbẹ́ ìbùkún Ọlọ́run tó máa wá sórí ayé rẹ. Nítorí ìdí èyí, ní ìsopọ̀ pẹ̀lú wa, fi ojú sọ́nà, mo sì gbàgbọ́ wípé Olúwa Ọlọ́run á bùkún fún ọ.
Ẹ ṣé púpọ̀.